Mo ṣe ẹ̀mí òbí sùn.
Kẹ fúwa sí wa pọ̀ ní.
Location àbílà bàbá yìí.
Ẹ ọ̀yà àgbáyé wa
A ti jọ wà tipẹ́tipẹ́.
Ọlọ́run ti bá mi ṣe ojú tọ̀tà aláròkè Ọlọ́run ti bá mi ṣe. Ọlọ́run ti bá mi ṣe Ọlọ́run ti bá mi ṣe ojú tọ̀tà aláròkè Ọlọ́run ti bá mi ṣe. Kí ni kí lọ́lọ́run bá yín ṣe ẹ̀gbọ́n? Ẹ̀gbọ́n wa, kí lọ́lọ́run bá yín ṣe bọ̀dá o? Orí inú yín dùn ládùn jò. Ó tó nídùnnú, ó tọ́pẹ́ ó tó ní ayọ̀. Lẹ́yìn ọ̀pọ̀
Ẹ jẹ́ mo fẹ́ ṣe náà ṣe oúnjẹ mo ṣe bíbá yìí tó ní dákun sáyé. Ẹ bá dákun sáyé ẹ bá láì fún náà.
Abẹ́rẹ́.
Sí wọn àfẹ́ yà ẹ síbẹ̀ ẹ.
Kúrò lọ́dọ̀ yìí. Ọ̀dọ̀ ló wà sá. Lọ.
Ẹjọ́ tó ń náà rò yẹn láti wá ṣe kí ẹ̀kọ́ àti not concern tí ẹ tó bá wà yẹn ló wà lọ. So that is first start here. So ìyá yẹn ò ní ó lè ká àwọn èèyàn lára, ó lè ká àwọn èèyàn lára, ìyá yẹn ò mọ èèyàn tó jẹ́.
Èèyàn lèmi náà àwọn ọmọ pa àà.
Ìyá yẹn ò mọ̀ ó wá ẹni yẹn náà fẹ́ ṣe kí ọ̀gá
Irú tí mo gbé fún yìí.
Tí ṣe drama kan, tí ṣe drama kan, owó ẹ a sì lè ná àgbà owó kan ní owó yẹn, wàá kọ nọ́mbà yẹn sára owó fún un, wàá kọ nọ́mbà yẹn sí ara owó yẹn.
Amina.
Ó lóun padà gba ọkọ̀ mi kó fún ẹ ní drink, kọ nọ́mbà sára owó yẹn tó bá kọ́ńtà ara yẹn. Ṣùgbọ́n kálukú sáà ní máa ń lóyún díẹ̀, wọ́n máa ń lóyún díẹ̀.
Ká ṣiṣẹ́ jàre iṣẹ́ ògùn màdà ká bó ṣe kú. Ìdílé tí mo fi múra sọ́nà àti làmàdúrà fún. Ká ṣiṣẹ́ jàre iṣẹ́ ògùn màdà ká bó ṣe kú. Ìdílé tí mo fi múra sọ́nà àti làmàdúrà fún. Ọ̀nà àti làkíṣọ̀nà sí ẹ̀dá lè tọ́ nídọ́gbọ̀n sí.
Sorry, God. Má jó, mi fẹ́ jó. Go, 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 go,
Go. Má jó.
Ìdílé yìí ó, ìdílé yìí tí mo fi múra sọ́nà àti làmàdúrà fún. Ká ṣiṣẹ́ jàre iṣẹ́ ògùn màdà ká bó ṣe kú. Ìdílé tí mo fi múra sọ́nà àti làmàdúrà fún. Dédé gbìyànjú mi ládé ládé àṣẹ wàhálà lásán. Kọ́ má bèrè pọ̀ lọ́hùn mi dá. Ẹ̀dá kan sọ́mà lóògùn ẹ̀ máa rojọ́. Ẹ̀ máa rojọ́. Bàbá rojọ́ ẹ̀ máa gbà lálẹ́.
Wọn jáde. Ok.
Mẹ́rẹ̀mí wọ́n dẹ́nu lóhùn. Ó yá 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 yá. Ẹ má bínú, ẹ má bínú, ẹ ṣeun, ẹ ṣeun. A lè dá jẹ, ẹ̀yin náà lè bá wa rà á, ẹ ṣeun.
Ṣé ilé yín lòrùn ṣe máa jáde ní jẹ́? Ṣé bí lòrùn ṣe máa jáde ní ilé yín?
Oh yeah, we have a lot of things to go. Right? I know. Oh yeah, we must
Hello, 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 Ìbàdàn for 2 days ó jẹ́ sùn. À á ṣe fún ẹ lẹ́nu.
Ọ̀pá 2 days oṣù.
Ọ̀pá.
À ń tà kọjá owó tẹ gbé báyìí. Owó yóò ga.
So tó bá ti ní mo ṣe pé no ẹsẹ̀.
1, 4, 3, 4.
Roll. Ó yá. Ajá ẹ lọ wáyé.
Ó yá náà. Méjèèjì irú ẹnu ìyẹn díẹ̀ ńlá díẹ̀. No, no, no. A ní ńlá díẹ̀, díẹ̀. Ọ̀nà mẹ́rin.
Orin. Lukman.
Alájà, sorry.
Aminatu lórúkọ mi, Démiládé òbí rere. Ẹ wo kò máa sáyé fún mi, ọ̀gá mi a máa sọ̀rọ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí. Okay, sir. A máa sọ̀rọ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o.
Bí mo ṣe rí ẹ mo yó. Àfi bíi pé èmi ò rò bèrè rí. But you can get me something. Give me something.
Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o.
Bí mo ṣe rí ẹ mo yó. Àfi bíi pé èmi ò rò bèrè rí. But you can get me something. Give me something.
Àti roll o.
Sorry, sorry, sorry. Let's go.
Ẹ̀rọ lọ, ẹ̀rọ kọ́tò.
Let's go, let's go. Movement.
Yeah.
Action. Alájà ọ̀yá lọ. Alájà go. Oya come.
Lórúkọ mi Démiládé òbí rere. Ẹ wo kò máa sáyé fún mi, ọ̀gá mi a máa sọ̀rọ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o.
Bí mo ṣe rí ẹ mo yó. Àfi bíi pé èmi ò rò bèrè rí. But you can get me something. Give me something.
Ojú yọ mí.
Aminatu lórúkọ mi, Démiládé òbí rere. Ẹ wo kò máa sáyé fún mi, ọ̀gá mi a máa sọ̀rọ̀ o. Ọkùnrin kìlẹ̀ fẹ́ ra òkè tí báyìí ṣètò rẹ̀ o.
Bí mo ṣe rí ẹ mo yó. Àfi bíi pé èmi ò rò bèrè rí. But you can get me something. Give me something.
Wọ́n lọ́wọ́ bó ṣe ń wù ẹ́.
Na so dem carry am come.
Eh, na dey talk now. We suppose tell me since I tell Oga. Say one camera get crack.
Johnson lèmi jẹ́ aláṣẹ Books Nation.
See, for don tell me since I tell Oga say the camera, the screen get crack. No get crack.
E get crack.
E get crack now.
Na screen.
Eh, you for tell me since I tell them say na so they take give us. Me I know say na one hand na e get crack.
No, it's okay.
Tèmiládé
Okay, go now.
Mi ọ̀gá mi a máa sọ̀rọ̀ o. Ọkùnrin mi lè fẹ́ ra òkìlẹ̀ tí báyìí ṣètò ẹ̀ o.
Bí mo ṣe rí ẹ̀ mo yó. Àfi bíi pé èmi ò robìnrin rí. But you can get me something. Give me something.
Okay, sir. Ẹ wo kò máa sáré fún mi ọ̀gá mi.
Thank you. Oya, bá mi. Oya.
Yes, sir. You dey here?
Gbogbo bá ṣe ń ṣe sí i.
Boss.
Ojú mi ò fọ́, ọpọlọ mi ò lọ, mo mẹ́ni tí mo ń fẹ́ o.
Yes, sir. You dey here?
Gbogbo bá ṣe ń ṣe sí i.
Boss.
Ojú mi ò fọ́, ọpọlọ mi ò lọ, mo mẹ́ni tí mo ń fẹ́ o. Ẹ jẹ́ sẹ́kọ̀ wájú mi, mo láì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀.